Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo sì kí gbogbo Mùsùlùmí káàkiri ayé pé Jumat Mubarak, lẹ́yìn tá a ti lọ kí Jímọ̀ lénìí. Mo kí yín káàbọ̀ sí orí ètò Yorùbá Nation Now, ètò kan tí ó ń ṣojú ọmọ Yorùbá káàkiri gbogbo ayé, ètò tó ń kìlọ̀ wípé ó tó gẹ́ o, Fúlàní apanirun, àfi kẹ́ ẹ yá stop láti máa jí ọmọ Yorùbá gbé. Ẹ dáwọ́ dúró, ẹ dákẹ́, ẹ yé jí Yorùbá gbé mọ́ nílùú tiwa o. Ẹ lè máa jí wọn gbélé Haúsá, kò sí èèwọ̀ ńbẹ̀, àìyàn ara yín lẹ́jọ́ nira yín. Àmọ́ nílẹ̀ Yorùbá, àwa ò gbà o, ẹ má jí àwa gbé mọ́. Ètò yìí náà ló ń kìlọ̀ ìwà, ló ń kìlọ̀ wípé èyí tí wọ́n fi Yorùbá ṣoko ẹrú, ó ti tó o, àfi dandan kí Yorùbá gba òmìnira. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò náà látòrí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ìyẹn fẹ́yìn tẹ́ bá wò wá lórí YouTube, ẹ̀yin tẹ́ wò wá lórí Facebook, ó dá mi lójú pé ẹ wò wá látòrí ìkànnì Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ibi tí wọ́n kọ follow sí ń bẹ̀, fẹ́yìn tẹ́ ẹ̀ tí ì ṣe tẹ́lẹ̀, ẹ bá wa tẹ̀ ẹ́ kẹ́ ẹ follow wa. Bákan náà ni pé ẹ̀yin tẹ́ wò wá látòrí Instagram, a wà lórí gbàgedemọ̀_22. Ẹ follow wa ń bẹ̀ náà, kẹ́ ẹ jẹ́ àjọ dìkan náà. Ẹ̀yin tẹ́ wò wá lórí YouTube, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ ẹ tẹ́, kẹ́ ẹ dára wa ní pápápá. Ká má bòpò lọ́lé olóró, ká má sọ léyà, ká má sọ léyà, ká má sọ dìlé pẹ́. Ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ètò náà lóní pápápá. Àmọ́ ẹ jẹ́ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó kú ṣàánú wa lónìí. Ẹ̀rí bó tó ṣe ṣàánú wa, bó tó ṣe ṣe wá. Àwọn ò sínú ẹni tí wọ́n jí gbé, wọn ò jí wa tì. Àìmọye tó ti jí tì lénìí tí ò dìde, ó sì dàrú gbére, ó dàárọ̀ o, ṣùgbọ́n òun ò dàárọ̀, ó di sàárè, ó dàlùkì àmọ́ ní fóun. Ọlọ́run tí ò ṣe tiwa bẹ́ẹ̀, Ọlọ́run á dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ní ọ̀sẹ̀ tó kọjá, bóyá bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí dẹ̀ ni, ní Àbújá, wọ́n fún àwọn kan ní national award. Wọ́n láwọn kan tọ́ sí àmì ẹ̀yẹ torílẹ̀-èdè yìí. Lára wọn, a rí ọba ilẹ̀ Yorùbá ń bẹ̀, ẹni tó kù ló lórí ọba ilẹ̀ Yorùbá, torí Aláàfin ti gbéṣẹ̀. Ẹni tó jẹ́ bàbá fún Yorùbá, àrólé bàbá gbogbo Yorùbá, àrólé Oòduà, ẹni tó ń ṣe custodian ibi tí Yorùbá ti ṣẹ̀ wá, ẹni tó jó lórí ibẹ̀, tó jókòó lórí àpèrè tí a mọ̀ sí Ọ̀ọ̀nìrìṣà, Ọ̀ọ̀ni tó ń jírí òrìṣà nílẹ̀ Yorùbá, tó sì jẹ́ àrólé Oòduà. Mi ò bínú sí bí bàbá yìí ṣe gba award. Mo fẹ́ kẹ́yìn tẹ́ ẹ bá wo fídíò ní, ẹ má ṣì mí gbọ́ o. Wàlọ́ọ̀hì, mi bínú sí. Wọ́n rí pó yẹ ni wọ́n fi fún wọn. Bẹ́ẹ̀ ṣé lásìkò yìí l'award tọ́ sí bàbá? Ìbéèrè mi nìyẹn. Ṣé lásìkò tí wọ́n ń pa àwọn ọmọ bàbá yìí ní mẹ́jọ, mẹ́sàn-án, mẹ́wàá, gbẹ̀rìndínlógún, ṣásìkò yìí ló tọ́ sí i láti gba oyè lọ́wọ́ Mr President? Báwo ni Mr President ṣe fẹ́ mọ̀ wípé Yorùbá wà ní ìbànújẹ́, inú Yorùbá ò dùn sí tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, nígbà tí ẹni tá a gbé sókè, táwa ń fojú sí pé olórí ọba ilẹ̀ Yorùbá rèé, aṣojú wa rèé, tóun náà tún ti ń lọ gba ẹ̀bùn lọ́wọ́ wọn tẹ̀ríntẹ̀rín, tọ̀yàyà tọ̀yàyà? Ọmọ yín sà, kábíyèsí, mo ti fìlà forí adé, with due respect, ọmọ yín Sunday Igboho, ó wà ní exile, ó wà ní Benin, tí ò tó bẹ́ẹ̀ kó wọ Nàìjíríà wá. DSS ń ṣọ́ lójú méjèèjì. Gbogbo àwọn ọmọ yín káàkiri káàkiri ni wọ́n ti ń wọlé jí gbé sìn àwọn Fúlàní tán fún yín l'award. Ẹ sà, mo tó ń sọ fẹ́yìn tẹ́ ń gbò mí, ẹ má ṣì mí gbọ́ o. Mi ò bínú pé wọ́n gbà award, but ìbínú mi ni wípé ìdùnnú tí bàbá yẹn fi ń gbà award yẹn, ǹjẹ́ á lè fi ẹ̀hónú hàn náà sí Muhammadu Buhari wípé In táwọn ọmọ ẹ̀, táwọn èèyàn ẹ̀ ṣe fún wa nílẹ̀ Yorùbá ò tẹ́ wa lọ́rùn. Ìbéèrè mi nìyẹn o, and that is my take on this award. N tó ń bè mí nínú lórí award yìí nìyẹn. Tó bá jẹ́ pé ẹni tó ronú bèmí ṣe ronú, bóyá torí pé mi dẹ̀ jọmọdé, bóyá torí pé mi ò sí nípò ọba, bóyá torí pé èmi ò lówó lọ́wọ́, bóyá torí pé mi ò sí nípò àwọn ọlọ́lá ọlọ́lá ni mo ṣe ń rorí bí aláìnílàákàyè bẹ́ẹ̀, mi ì lè sọ o. But ní ìrònú tèmi, èmi rò pé lọ́wọ́ yìí, ohun tó yẹ kó jẹ Aláàfin, tó yẹ kó jẹ Ọ̀ọ̀ni lógún jù, ó ní báwo ni Yorùbá ṣe máa bọ́ lọ́wọ́ ogun Fúlàní tó dé. Kí wọ́n pè pé bàbá award tọ́ sí kó ní ẹ fọwọ́ má award yìí, mi ò need it for now. In tó kàn mí ni pé ìlú mi, ilẹ̀ Yorùbá, báwo ní security ṣe máa stop ńbẹ̀? Báwo làwọn Fúlàní yìí tẹ́ kó wọlé ṣe máa stop láti máa pa àwọn ọmọ mi? Ní ìgbà yẹn, tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, ó dá mi lójú gbangba pé number one citizen á súnra kì pé à àwọn Yorùbá yìí máa ń bínú. Ṣùgbọ́n sẹ́ni tó jáṣojú wa, ẹni tó jó lórí wa, tí ò bínú, tí ò freak ẹ̀, tí ò tiẹ̀ ríro, tí ò tiẹ̀ mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀, táwọn náà tún lọ tán lọ ń gbà wọ́n jù lọ́wọ́ wọn tẹ̀rìntẹ̀rìn, tọ̀yàyà tọ̀yàyà. Ẹjọ́, ṣé gbogbo tá à ń complain yìí ǹjọ́ ní mí nìna sí wọn? That is my take. Anybody ló lè gbà award, oríire ni. Ẹ dẹ̀ lè kọ sí comment o kẹ́ nígbà tí ò tọ́ sí mi, nígbà tẹ́mi ò gbà. Ṣùgbọ́n I must confess to you, if I have any opportunity pé kí n wà náà tí wọ́n pè lọ́wọ́ yìí o, n lè sọ lọ́la o tí ìlú bá dá o, but lọ́wọ́ yìí, kí n wà ní ẹni tó pè pé kí n wá gba national award, I will reject it in totality. Why? Èmi ti fojú ara mi rí àwọn tí wọ́n ń kanlẹ̀kùn gbé lérí lọ́wọ́ yìí. Èmi ò rí téèyàn kan dẹ̀ fẹ́ ṣe ní Nàìjíríà yìí tó fẹ́ dùn mọ́ èmi kìíní nínú ju pé kí Fúlàní stop láti máa jáwọn èèyàn gbé. It will be the joy. In fact, mo lè gbalu kí máa jó lọ́jà pàápàá níbi tí inú mi máa dùn dé. If there is any solution sí jíjíyàn gbé tí Fúlàní jíyàn gbé yìí, inú mi á dùn, máa gbàlú, máa jó, nítorí pé ikú ń bọ́mọ rìn, ọmọ òfura olórúkọ wá jẹ́ǹsì nílẹ̀ Yorùbá. Ẹnikẹ́ni ló lè tọ́ sí. Àwọn ará bí yóò mọ bá wọn mọ̀jòyè eré kí lajá ń bẹ́kùn ṣe, ológbò ń kó wa lẹ́ran jẹ́ gbogbo gbà. Ẹ̀ wá lẹ́yìn lọ gba award lọ́wọ́ eku, ẹ̀wá eku wá lóun gbà award lọ́wọ́ ológbò. Eré kí ni ìṣírí ẹlẹ́wọ̀n tó sago mọ́wọ́? Ṣé ìdùnnú ní fálà fún ẹ̀yìn Ọọ̀ni wípé Fúlàní wọlé Yorùbá wá jí àwọn ọmọ wọn gbé ni, àbí kí ni ká pè é? Ẹ mọ̀ pa wọ́pù. Why now? Why even now? Kí ló dé tó jẹ́ ẹ̀sìn l'award tọ́sọ́ lọ sí Ọọ̀ni? Ṣé kìí ṣe wípé ọ̀nà láti fa ojú bàbá mọ́ra pé ọ̀gbẹ́ni na we we now? And that is my fear, wípé àwọn ọba yìí, they all might end up in not even recognizing us. Àwọn ọba yìí, a fi wọ́n síwájú gẹ́gẹ́ bí ọba ìlú ló ṣàyàn ọba, àwa lẹ́sàjọba lé lórí. Àwa yẹn náà ni wọ́n ń gbé lójú yín sẹ́yìn tí rí yẹdìyẹ. Kódà ẹranko, ṣé ká sọ pé ẹranko tún gbọ́n jù wá lọ ni? Lọ́jọ́ kan, mo lọ kí ọ̀rẹ́ mi, ó ń sin ẹdìyẹ. Ẹdìyẹ wá jẹ́ ẹdìyẹ òkòkò. Ẹdìyẹ tó ń tọ́ ọmọ lọ́wọ́ ni Yorùbá ń pè lẹ́dìyẹ òkòkò. Ẹdìyẹ yẹn kó àwọn ọmọ ẹ̀, wọ́n jọ ń lọ. Mo kàn déédéé rí, èmi ò tí mọ̀ tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n mo kàn déédéé rí ẹdìyẹ yẹn. Ṣé mọ̀ pé kò sí bí ó ṣe lè jẹ́, àwọn ẹranko náà ní nǹkan fi ń bára wọn sọ̀rọ̀. Mo kàn déédéé rí pé ìyẹ́ ẹdìyẹ yẹn dúró lójijì, àwọn ọmọ ẹdìyẹ yẹn sáré bọ̀ burúrú, ó dẹ̀ ṣèyẹ́ báyìí, àwọn ọmọ yẹn kó sábẹ́. Lóòótọ́ lóòótọ́, òjijì ni mo kàn rí àṣà ńlá yẹn tó yọmọ lábàjọ́. Ó wá pákúrú, àṣà yẹn gbìyànjú, òun náà ìyá yẹn pákúrú mọ́, ó pákúrú má ṣá yẹn pé kò jọ rárá, ò ní rí kankan gbénú àwọn ọmọ mi. Ẹranko, ẹyẹ, ààbò wo làwọn ti wá dàbò wá?
Lọ́wọ́ àṣà tó ń gbé wa ń kọ̀ọ̀kan yìí. That is my take. Mo kí wọn kú oríire fáwọ́ọ̀dù, ṣùgbọ́n ṣásìkò yìí ni àwa náà sin ẹdìyẹ kan lé, ṣàdédé làárẹ̀ dìyẹ yẹn mọ́. Ibi tẹ̀rọ kan ti jí gbé ni. Àwa ń ṣe environmental nu compound wa, a gbìn flower lóríṣiríṣi sí compound. Flower yẹn ti wá digi ńlá. Àwa ń trim di flower yẹn ń jọ environmental. Mo sá ń gbọ́ òórùn láti ibi flower kan nú ẹ̀. Flower yìí, kí ló ṣẹlẹ̀? Kí ló kú síbẹ̀? Nígbà tá a máa ṣí, mo rí ẹdìyẹ lórí àbá. Àṣejò ti sún ẹdìyẹ yẹn sórí àbá yẹn, ṣùgbọ́n ẹdìyẹ yẹn kọ̀ láti kú, láti kúrò lórí àbá yẹn títí tó fi kú sórí àbá yẹn. Kò jẹ́ kí ejò, kò jẹ́ kó rí ẹyin òun kó jẹ. Ó protect ẹyin yẹn dójú kú. Ó ti kú sórí ẹyin yẹn, ó ti wà bẹ́ẹ̀, gbogbo abẹ́ ẹ̀ ti jẹra, ẹyin yẹn náà ti dòbu. Àwọn òkú fura. Mo kàn déédéé rí i pé mo ní ẹdìyẹ yìí, ṣé ká sọ pé ẹyin ti kú sábẹ́ ẹ̀ ni? Mo wá ń fi gìtì pé kó lè kú ò, káyọ̀ tó ti ń rùn kúrò ní abẹ́ ẹ̀ lábẹ́ ẹ̀, pé kó má bàa ba àwọn ẹdì. Aṣọ ti kú báyẹn, fi gìtì bẹ́ẹ̀ kàn ṣe wọ lọ́jọ́ ló bá ṣubú lulẹ̀ ni mo rí tí gbogbo abẹ́ ẹ̀ ti jẹrà. Ah, ẹ̀rù Ọlọ́run bà mí. Mo lábíamọ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ̀rí mi tẹ́gbọ̀n yẹn ti ṣan báyìí, kò kúrò lórí àbáyẹ o. Àwọn ẹranko bẹ̀tàwé èèyàn, kí ni ká wá ti pe tàwé èèyàn? Tẹ́ranko bá lè gbọ́n débẹ̀ pé àfi kí n protect tó tọ́lọ́ ń kó tì mí. Gbogbo wàhálà táwọn ẹdìyẹ yìí ṣe, torí ta ni? Nítorí àwọn èèyàn ni. Èwo ló fẹ́ ránṣẹ́ nu gbogbo ọmọ náà? Èwo ló fẹ́ ní lọ́ba ń bomi wá nú wọn? Ìbáwọ̀ èèyàn náà la máa pa wọ́n jẹ. But yet ó ṣèṣe òbí to the last. Ṣáwọn ọba wa ṣèṣe òbí fáwa? Ìjọ Fúlàní tí ń jí wa gbé. Ẹ̀yin tẹ́ ẹ bá máa bú mi pé mo ṣe nífẹ̀ẹ́ sí kí n máa takò Aláàfin, bí takò wọn, I am saying what is paining me. Kí ló dé táláàfin ò ní sọ̀rọ̀ látijọ́ ìlórí Fúlàní tó ń jí wa gbé? Kí ló dé táláàfin ṣe ní romance pẹ̀lú ìdùnnú pẹ̀lú wọn l'Àbújá, despite the fact pé àwọn Fúlàní yìí jí wa gbé gbogbo ìgbà? Èmi ó sì ń jó mi lára tí mo fojú rí lẹ́gbẹ̀ẹ́ lé mi sẹ́ẹ̀. Mo fojú ara mi rí, no be say dem tell me. Wọ́n pa ìkan, wọ́n dẹ̀ gbé kan lọ. Ìkan yẹn, wọ́n ń parọ́ fáwọn èèyàn pé àwọn méjì sí wà. Wọ́n dẹ̀ gba 3 good million naira. Àwọn tí wọ́n wá gbówó lọ wá ní àwọn èèyàn wá dá o, wọ́n ní kán lọ wò wọ́n bẹ̀ yẹn. Àwọn ni wọ́n lọ tú ìkan níbi tó so mọ́ lórí igi. Wọ́n wá bèrè kejì. Fúlàní yẹn sọ pé eléyìí mọ ibi táwọn pa sí l'Abẹ́òkúta, lọ́nà Ayétòrò ni wọ́n ti lọ gba àwọn ènìyàn sílẹ̀ ní Abẹ́òkúta. Wọ́n wá sọ pé eléyìí wọ́n nọwọ́ sí tó sì wà láyé, pé ó mọ ibi táwọn pàkejì sí. Ọlọ́pàá wo ló fẹ́ mú wọn? Ìgbà tẹ́mi débẹ̀ tí mo fẹ́ lọ investigate, mo gbọ́ pé àwọn ọlọ́pàá wà lérí àyè. Kí náà wá? Wọ́n wà tán pa, kì í ṣe pé wọ́n wá àwọn Fúlàní yẹn bí tán wà. Torí kejì yẹn lòun try láti wọ́ tẹ̀lé òun, tẹ̀lé ara wọn. Later náà ní káwọn filẹ̀. Wọ́n ti lu máa yẹn dẹ̀, kì í ṣe pọ́n tètè pa immediately. Wọ́n lu tiẹ̀ bàjẹ́ ni, tòró ó sá lọ, wọ́n wá rí mú. Wọ́n ti lu tiẹ̀ bàjẹ́, kò wá lè rìn mọ́. Wọ́n wá wọ́ wá ní ìkejì yẹn wá ń wọ́. Gbàtúyá náà ní kó filẹ̀, wọ́n ní kó máa lọ wájú àtàwọn tó kù òun. Ó ní gbàgbàgbà ló dẹ̀gbọ́ tán yìnbọn pa ènìyàn bẹ̀ tó wọ́n fojú ń rókò ẹ̀. Ìyẹn làwọn ọlọ́pàá wá wá, kì í ṣe pé wọ́n wá àwọn Fúlàní yẹn wá. Ta ló wá fẹ́ gbà wá? Àwọn ọba wa, àwọn ni wọ́n wà ń bẹ̀ yẹn. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ó yá o, ta ló fẹ́ gbà wá? Mi against pé Ọọ̀ni gba award, ọlọ́dẹ̀ rí mi, mi against ẹ̀, but n tó tí mo against ni pé why now? Kí ni wọ́n ti sọ? Kí ó yẹ ká rí bàbá yẹn níbi tí wọ́n ti ń lọ solicit, tó ti ń lọ kí l'Àbújá pé aláwọn ọmọ yín, wọ́n ń pa àwọn ọmọ. Tó bá jẹ́ pé Yorùbá ló ń lọ sílẹ̀ Haúsá lọ jí wọn gbé bẹ́ẹ̀ wà láyà, àwọn ọba Yorùbá yẹn, àwọn ọba Haúsá yẹn á ti kóra wọn jọ. Kó wá jẹ́ Yorùbá ní president, kó wá jẹ́ Yorùbá ló lọ ń jí wọn gbé bẹ́ẹ̀ ní Haúsá, ẹ ti ríran wò.
Nnamdi Kanu lẹ gbọ́ pọ́n release yẹn. Àwọn Eze Ndigbo, mo sọ ń bí níjọ́ tí Ìgbòho ṣe birthday, tí wọ́n fi free Nnamdi Kanu yìí, tí wọ́n fi dájọ́ kó free, tí wọ́n fi discharge and acquitted. Àwọn ọmọ bóyá máa padà fílẹ̀ àbọ̀ ní, ṣùgbọ́n ilé ẹjọ́ sá ti dá lẹ́jọ́ pé ó free. Kí ilé ẹjọ́ fi sọ̀rọ̀, àwọn ọba ilẹ̀ Yíbò fi Buhari lọ́rùn lẹ̀. Àwọn ọba ilẹ̀ Yíbò, wọn ò fi lọ́rùn lẹ̀. Kódà mo gbọ́ pé Governor Hope Uzodinma of Imo State, mo gbọ́ pé against ibi ilé ẹjọ́ ṣe dájọ́, ẹsẹ̀kẹsẹ̀ ló ti retract statement yẹn pé òun ò sọ bẹ́ẹ̀. Nígbà tó ráwọn tí wọ́n attack òun, tí wọ́n bọ̀ bá díẹ̀ gidi pọ̀ gbẹ́ni, kíá ló yóò padà pé òun ò sọ bẹ́ẹ̀. Àwọn governor ti wá ń bí toothless bulldog, gbogbo ọ̀rọ̀ tó ń sọ, wọ́n á sọ lẹ́nìí, wọ́n á tún yóò padà lọ́la ni. Àṣẹ kan ṣo péré ni wọ́n pa tí Fúlàní rọ̀ dànù nínú ìlú wọn tó ti ń ṣe governor. Wọ́n pàṣẹ páwọn ò gbọ́dọ̀ rí Fúlàní kó dẹran broad day ẹ, kó dẹran láàrin street. Ẹ lọ wo street kiri, ẹ fẹ́ lè má rí ibùsọ̀ méjì tẹ́ẹ̀tì rí ẹran Fúlàní káàkiri káàkiri. Wọ́n ń sọ ń jọ́ náà, Miyetti Allah ń sọ ń jọ́ náà pé àwọn governors South, pé wọ́n ń ṣeré bàbá sùwé ni. Àṣẹ tó pa yóò lè múlẹ̀. Àṣẹ ọmọ tó ń sọ, àṣẹ yóò múlẹ̀ dọ̀la. Lẹ́yìn Ondo State tí governor wọn yarí pé sẹ́ẹ̀ àṣẹ táwọn pa yẹn gbọ́dọ̀ múlẹ̀. Ẹ wá mọ tó ń fojú wọn rí lọ́ndọ̀ gàgàgàgà, ìlú governor yẹn gangan, Ọ̀wọ̀, Ọ̀wọ̀ tí governor yẹn ti wá, ẹ̀ mọ́ tó tán fi wọ́n pa. Nígbà tá a máa ní ọba, táwọn ọba wa máa jọba olóṣèlú, kò lè pè wá. Àníkọ́ba má ṣòṣèlú, but don't be partisan. Ẹ má jọba olóṣèlú tó máa fojú hàn. Àwa ní ká jẹ́ priority yín, àwa tẹ́ ẹ jọba lé lórí ní ká jẹ́ priority yín. Security tiwa ló yẹ kó jẹ́ paramount lẹ́mìí yín, òun ló yẹ kó pàtàkì jùlọ lórí ẹ̀mí yín. Eré kí lajá ń bẹ́kùn ṣe? Wọ́n fún yín láwọ̀ ẹ máa ọba tèmi mọ̀ pé ó nífẹ̀ẹ́ aráàlú. As at the time tí wọ́n nominate ẹ̀ fáwọn ọdún tó yẹ kó tó bá jẹ́ ọba tó ti ń kí fún wọn tẹ́lẹ̀ pé fẹ́ àníkílẹ̀ Yorùbá free, èmi ló lórí wọn. Ó yẹ kó bá yẹ kó tó bá yẹ ọba tó ti sọ fún wọn bẹ́ẹ̀, tó bá fà award láti mọ̀ kàn fẹ́ bribe òun ni, a sọ fún wọn pé ẹ fọwọ́ má award yìí until tí ìlú mi bá gba freedom, until tí Fúlàní ò bá jí ìlú mi gbẹ. Ẹ lọ wo àwọn ọmọ Yorùbá lu òyìnbó, mélòó ló tó wá lẹ́nu wọn? Mélòó? Tẹ́ ẹ bá rí tó wálé, ó yọ wá ni. Tẹ́ ẹ bá rí tó wá, ó yọ wá ni. Kò ní jẹ́ káyé mọ̀ pé òun wálé. Bó ṣe yọ wá ni ó ṣe sá lọ. Lókì ni wọ́n máa rà ṣe nǹkan wọn títí tó máa fi sá padà. Ètò wá ń bí bínú pàápàá jù ni pé nísìn Yorùbá ló tún wá lọ fún àwọn Fúlàní yẹn ní pass. Àwa Yorùbá ẹgbẹ́ wa la tún wá ń ju pass lẹ́ǹsìn ẹ, àti wá mọ kára àwọn Fúlàní, àwọn ibi tí wọ́n sá pamọ́ sí. Àwa la tún wá lọ ń bá wọn, là ń patronize wọn. Lágbájá ti dé sá. Security wa ló lack. Tí security ò bá lack ni, kò yẹ kọ́rọ̀ rí báyìí. Wọ́n ń ṣojú yín yàn wá mẹ́bọ. Àwọn há ìbọn fún àwọn security wọn ní Àrẹwà. Wọ́n wá sọ pé àwọn Àmọ̀tẹ́kùn tiwa ò gbọ́dọ̀ gbébọn. Àwọn ọba wádẹ́gbọ̀ wọ́n panu mọ́. Wọ́n wò wọ́n wá fún yín lóyè, ẹ̀yin náà gbà. Wọ́n fún yín láwọ́ọ̀dù, ẹ̀ ń gbà. Eré kí lajá ń bẹ́kùn ṣe o? Mo fọlọ́n búra, mo tún fọlọ́n búra, mi ò bínú sí pẹ́nikẹ́ni gba national award. Anybody ló lè gbà á, pàápàá jùlọ category tí wọ́n ní wọ́n fún Ọọ̀ni. Ó yẹ lóòótọ́, ó what category yẹn, like seriously, in terms of humanitarian services, youth empowerment, Ọọ̀ni ṣe tá à ń rí. But what about the security of your subordinate, of your clan, of your race? Ẹ̀yin lolórí Yorùbá race for now. Títí báyìí báyìí báyìí, ẹ̀yin ni ọba gbogbo ọba lẹ́yìn Ọlọ́run tó jọba ọba lórí gbogbo ọba. Ẹ̀yin lọ́lọ́run fi ṣe olórí àwọn ọba ilẹ̀ Yorùbá.
Kí lẹ ṣe sí insecurity tó ń lọ Nàìjíríà, tó ń lọ lẹ̀ Yorùbá? Kí lẹ ti ṣe sísà? Àwọn ọmọ tó tún kóra wọn jọ báwọn wá sáàfin yín, kí ni wọ́n ṣe? Báwo náà ṣe lọ padà? Injury ni wọ́n gbé padà lọ. And that is where the conflict is. Lọ́kàn tèmi o, mo wà, mo rí pé it is embarrassing, sir, fún yín láti lọ gba irú award yẹn. For now, it could have been later or earlier than this, but ní this time around is wrong. Kẹ́ máa bá wọn rẹ́rìn, kẹ́ máa bá wọn ṣe merry making while your own clan, while your own race is mourning, while insecurity is ruling in your. Ṣebí lára àwọn ọba tẹ́ ẹjọ́ dọ́ba, ṣebí wọ́n ti pa nínú wọn, Fúlàní ti pa nínú wọn, ṣebí wọ́n ń jí ọba gbé, wọ́n sì jọba kan gbé láìpẹ́ yìí nílẹ̀ Yorùbá. Ó yà mí lẹ́nu. Kí ló dé? Kí ló dé tí àwọn ọba wa wá sọ ipò ọba di, wọ́n sọ di yẹ̀yẹ́? Àwọn èèyàn ò respect ipò ọba mọ́, àwọn èèyàn kò sí ọ̀wọ̀. Àwọn ọba wa náà, the way tó fi ń portray ara wọn sìn, bóyá ká sọ pé youth tó dẹ̀ṣẹ̀ ń jọba ni ò jẹ́ kán mọ pàtàkì ipò yẹn ni, I wouldn't know. Ó dọba méjì ń sìn tí wọ́n mú fún violence, ìkan ní Ṣàgámù, ìkan lẹ́kọ̀ọ́. Tí Ṣàgámù, wọn náà ń báyìí, báwo lèèyàn ṣe máa dìṣẹ́ solo láti báyàwó ọba jó, tó bá jọba yẹn gan fún rẹ̀ kún rẹ̀ lè. Wọn náà ń báyàwó ọba jó, ọba náà ń báyàwó òun jó, ó wá lu aráàlú olùfọ́ lójú at your age. Look at ẹ̀wọ̀n yẹn ṣojú ẹni yẹn, ọba wa dẹ̀ tó ń gbé lọ court. Rẹ́mọ lẹ̀lẹ́ǹbí, Ṣàgámù lẹ̀lẹ́ǹbí, ṣó ṣe gbọ́ sétí? Èkó ọba, ọba aládé lánàá, ipò wo làwọn ọba wa wà lánàá? Ipò wo làwọn tèmi wà? Irú ẹ̀ tó ṣẹlẹ̀ ń Bàdàgírí, ọba kan ṣo iná, ọba ilẹ̀ Yorùbá míì náà, olóyè lọ Jerusalem òde, ó ra transformer fáwọn aráàlú, ó ń túlù ṣe, ọ̀tún ọba ní, ó ń túlù ṣe. Ó dẹ̀ kí ọba ní èdè ìlú wọn, èdè Ègùn, ó kí kọba pẹ́ o, ó sì lọ rí ẹfín. The next thing, òrùka owó ẹ̀ àfi gbòó ọba. Ẹwẹ̀jẹ̀ lójú ọkùnrin yẹn, ó lù fọ́, ó lu ojú ẹ̀tẹ́jẹ̀. Kábíyèsí aládé ní Lagos State. Àwa sọpò yẹn di ipò. Ẹ lọlẹ̀ Yíbò, ẹ lọ sí South South, kẹ́ ẹ wo bọ́n ṣe bí, ẹ wo pò táwọn ọba wọn wà. Benin, wọ́n máa ń pa òwe kan, wọ́n á ní ọba no dey go transfer. Party wo lẹ fẹ́ lọ tọ́ba? Ẹ̀yin lẹ máa wá bá ọba láàfin. Ibi tí ọba bá wà ní bùbá, ẹ̀yin rẹ́kùn kò lọ kíyàn lérí ni, ẹ̀yin lẹ máa wá kẹ́kùn lé. Àwọn ọba wa, ipò tó yẹ kó wà nìyẹn, ipò àpọ́nlé, ipò yìí àtẹ̀yẹ. Ẹ lọ wo ọba Òbíní, ẹ lọ wo ọba alẹ̀ Yíbò, kẹ́nìkan wá ló nǹkan ò mú anyhow no. Ẹ wo EndSARS tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ wo bọ́n ṣe ṣe Ridwan Akiolu, ó ti di ọba of Lagos. Ibi táwọn bàbá yìí fira wọn sí ni àwọn ọba tó jẹ́ pé specially báyìí ló yẹ ká máa treat wọn nílẹ̀ Yorùbá. Àwọn orí adé tó jẹ́ pé ó yẹ kó wà nípò iyì àtẹ̀yẹ. Bẹ́ẹ̀ kí ló wá dà lénìí? Ó máa ń bà mí nú jẹ́ tí n bá ń rí n tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ìdí rèé tó fi jẹ́ pé wọn ò lè support Ìgbòho, torí wọ́n jọ jẹ, wọ́n jọ mu lórí ewé ni pẹ̀lú àwọn tòkè. Mustapha, àwọn ọba yìí ti dolóṣèlú. Ọba kan láìpẹ́ yìí, gbogbo ẹ̀ tí ìjùnú ọdún yìí lọ towards ìdìbò, bóyá Òṣogbo, bóyá dà pé dìbò Ọ̀ṣun ń bọ̀, lọ́ba kan, mo forúkọ bò láṣìírí, ló pariwo PDP ló gbẹ́nu wọlé, níjọba ọba PDP lèmi o, ọba PDP ní mí. Mo wo fídíò yẹn jọ, ara mi gbọ̀n pé ẹ wọ ọba Yorùbá.
Tọ́ba yarí gan láàrin ààfin, PDP lèmi, PDP ló gbé mi wọlé, ọba PDP ní mímọ́ ẹ́. This is where we find ourselves. Bí tá a bára wa ní ilẹ̀ Yorùbá wá dibi tí just anybody ń wọ̀, tí yóò sì bẹ̀rù. Fúlàní àtẹ̀yìntọ̀, Fúlàní ọ̀fọ́ fún gbẹmú lánàá tó hàn lájú ẹ́, wọ́n wá dẹni tó control lẹ́nìí sìn. The fear of Fulani is now the beginning of wisdom nílẹ̀ Yorùbá. Ìbẹ̀rù Fúlàní nípínlẹ̀ ṣe ọgbọ́n lọ́wọ́ ìlàwà yìí nísìn, kì í ṣèbẹ̀rù Ọlọ́run mọ́. Ẹ́ kí ló dé ìlú rí bó ṣe rí yìí? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí wa, ẹ̀yin olóṣèlú, ẹ̀yin tẹ́ ẹ wà nípò, ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ̀yin abẹnugan, ẹ kí ẹ ò ríro, nítorí pé gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ sí àwa mẹ̀kúnnù ni, irun bí lọ́ọ̀lù ni. Tó bá jàjà ṣẹlẹ̀ sẹ́yìn, awádé mọ̀wọ́lù. Ìgbà ẹlẹ́ máa rí gbogbo security force tí wọ́n máa ń sáré kiri. All forces will now be running helter skelter. Ẹ̀yin ẹ jẹ́ kán gbọ́mọ number one jọ kan, ẹ ríran wò. Níjọ́sí tí wọ́n ya wọ Àbújá, ẹ rí bọ́n ṣe ṣe kí á pà làwọn àwọn National Assembly ti tú kí á ní wọ́n fúnra wọn 7 weeks holiday ẹ ni wọ́n gbé ńlẹ̀ ń tàwa witness every day nínú bẹ̀rù bójó. If we are going out, we are going out with fear. Ìbẹ̀rù la fi ń jáde, ìbẹ̀rù la fi ń wọlé. Ó di ká máa wo wájú, ká máa wẹ̀yìn. Tá a bá ti débi tí gbó wà, ó di ká máa ka kùrìsíyù gbogbo gbà. Ẹni mọ sáàmù á máa kà á torí kí Fúlàní bá máa jí gbé. Irú ìgbésí ayé tá à ń gbé ní Nàìjíríà presently, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, àfi k'Ọlọ́run ẹlẹ́dàá wá gbà kó wá gbàkóso. And you people are celebrating, ẹ̀ńtó ẹ̀yọ̀ láàrin wọn bẹ̀. Mo ń bọ̀, ẹja dókè lọ.
Of his contribution as an advocate for the empowerment and emancipation of women and the young people in Nigeria and preservation of the cultural heritage, Ọba Adeyeye.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Ṣókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Tó, ẹ káàbọ̀ padà. Àfi k'Ọlọ́run ẹlẹ́dàá kó ṣàánú wa. Ohun tó kan àwa, tó kan èmi, tó máa dùn mẹ́mi, ó ní pé ká lọ sóko, ká dóko wa láyọ̀, ká padà bọ̀ láyọ̀. Ká lọ sódò, ká dódò wa láyọ̀, ká padà bọ̀ láyọ̀. Ká lọ sígbá, ká lọ sáwo, ká wà òkè. Inú mi ìbá máa dùn. Gbogbo àwọn tó ń pariwo pé a fẹ́ gba Yorùbá Nation, ẹ̀yin tẹ́ bá blame wọn ní ìrópẹ́ èrò dáadáa o. Ara àwọn nǹkan kan fi ń sọ pé dandan àfi ká pín nìyí. Nígbà tí ìlú rí bó ṣe rí, kò sí ewúrẹ́ kan tó máa lóhùn òbá àgùntàn ṣe. Àgùntàn náà ló máa lé ìyá àwọn òbí dúdú.
Kéwúrẹ́ ṣe tiẹ̀ lọ́tọ̀. Òun ló ń ṣẹlẹ̀ yìí. A gbọ́ before 1960 tí wọ́n kó Nàìjíríà lẹ́rú. Ókè, ńgbà tán fún wa ní independent tán kọ́, ṣó tún wá yẹ káwọn kan tún wá wá internally, kan tún máa wá tún sọ pé àwọn fẹ́ enslave wa, àbí àwọn wọ́n ti enslave wa already pàápàá? Káwa náà dẹ̀ lajúlẹ̀ ká máa ṣe yẹsà, kí Fúlàní máa tọ̀ kò ní ká fọwọ́ gbé ká máa mú Fúlàní. Darandaran lánàá, darandaran, wọ́n wá dẹni tó mọ millions lénìí, wọ́n dẹni tó ń jí wa gbé, tó ń béèrè millions. Ah, wọn ò tiẹ̀ tún wá spare ọmọdé pé àwọn ọmọdé lélẹ́yẹ̀ jẹ́ àfilẹ̀ rárá o. Case ọmọ kékeré yẹn, mi tí gbọ́, mi mọbi tó parí sí. Mo mọ̀ pé àwọn òbí àti release ẹ̀ anyway. Ìyẹn tó ọ̀bá ti pa wọ́n sọ dájú, wọ́n jẹ́ ọ̀dájú ẹ̀dá tí wọn ò bẹ̀rù Ọlọ́run rárá. Wọ́n sọ fún bàbá ọmọ yẹn pé ṣé tí rí àti febi pa àfún lóúnjẹ, tó bá ti ṣọ́ra máa pàdánù. Ọmọ kékeré, ọmọ tí ò jọ ọmọ ọdún 7 lọ. They were so callous. They were so callous without even any wọn tiẹ̀ ní respect fẹ́nikẹ́ni. Ọba ní respect wọn àjọba gbé ẹ bó wa mọ́tò, bó mọ mọ́tò, bó ṣọ́ra, àfi kó má gbabi tí gbó. Even kò nídìí gbó mọ́sìn, wọ́n ti wà láàrin ìlú. Tẹ́ bá dé ọ̀nà Èkó, mo gbọ́ audio kan láìpẹ́ yìí, wọ́n ní wọ́n níbẹ̀, wọ́n ní fíríjì, wọ́n ní freezer. Wọ́n dárúkọ ọbẹ̀ bóyá létí àjà àbí níbì kan. Wọ́n ní márúwá náà ń lò, wọ́n á ti gbé ẹ báwọn gbé ẹ lọ ní straight. Wọ́n ti wà láàrin ìlú, àwọn ọjà wa káàkiri ni wọ́n wà. Ọ̀rọ̀ pé inú igbó kọ́ mọ́, everywhere làwọn Fúlàní wà tán ti operate. Must we remain silent tá a máa fi kú? That is why tẹ́ fi rí gbogbo àwọn tó sọ pé a fẹ́ lọ lọ́yẹ̀ ló sọ pé dandan sẹ́, ẹ jẹ́ á pín gàrí yẹn, ẹ jẹ́ á pín, oníkálukú kú máa bá tiẹ̀ lọ. Ìṣòro tó ní kí Yorùbá di country kan, kí Fúlàní lóhùn tó sì ń reside bẹ́ẹ̀. Bó bá tiẹ̀ máa wá reside, àgbà visa ni wọlé. Gẹ́gẹ́ kan wá lọ bẹ̀rẹ̀ sí kọ́mọ Nàìjíríà kan lọ bẹ̀rẹ̀ kó lóun fẹ́ lọ máa pa wọ́n lóko, bí wọ́n lè dànù lùlù wọn ni. Tọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì wọn bá ti tẹ̀ wá jù dànù sínú wọn ni. Now the same thing ló máa apply nígbà tí Yorùbá bá gba country tiẹ̀ tó ti ń jẹ́ Yorùbá country, bóyá Oòduà country, àwọn náà mọ bọ́yẹ máa sọ, bóyá Yorùbá country la máa sọ ní bíbá kan ni. Tọ́ndẹ̀ ti mọ̀ pé ẹni bá fẹ́ ṣe Nàìjíríà, okay, continue with your Nigeria. Fúlàní bá pa wọ́n sọ̀rọ̀, we are less concerned. Ẹ̀rí pàgbára Fúlàní yẹn wálẹ̀ torí pé gbogbo ọmọ ẹ̀ta tèmi wò tán láwọn fẹ́ dìbò yìí, mi ò rí. Ok, ká lè mọ̀ pé ara bíi ti di ọ̀gá sí wa gbá. Àti kìíní, àti kejì, àti kẹta, èwo ní Fúlàní ò participate? Tinubu fẹ́ mú deputy vice president tó fẹ́ ṣe, ta ló mú? Fúlàní. Obi ó fẹ́ mú deputy vice president, ta ló mú? Fúlàní. Ta ni PDP falẹ̀? Fúlàní. Definitely we are not free from them. Why not other tribe? Definitely we are not free. Bí Tinubu wọlé, ọ̀ràn. Bí tí Obi wọlé, wàhálà. Bí Àtìkù tiẹ̀ wọlé, mi ò tiẹ̀ nídìí ọ̀rọ̀, because àti Tinubu o, àtòbí o, wọ́n sọ wọ́n di gbẹ̀wùdá ní Fúlàní ló máa rule. Quote me anywhere, Fúlàní ló máa rule, and that is why we are saying it's no more working. Ẹ jẹ́ kó kú dáa jù bó kọ̀rọ̀ kí ológìní ṣàkápò ẹkùn. Ẹ jẹ́ kí wọ́n ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀, ẹ jẹ́ kó ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀, because it's becoming too much. Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Àdẹ láwọn agbófinró, gbogbo àwọn agbófinró wọn, gbogbo àwọn agbófinró wa pátápátá, toy ni tó wà lọ́wọ́ wọn, toy gun. That is even they even witch láti gbèjà. Bẹ́ẹ̀ dé police station tẹ́lẹ̀ rojọ́ Fúlàní, àṣà orí ògbádé ó lẹ́ni fẹjọ́, ẹni fẹjọ́ Abacha, ẹni fẹjọ́ Kí orúkọ máa yẹn sun Abacha, ó lókàn fẹjọ́ kàṣùkà ní. Ó lẹ́yìn tó fẹjọ́ ẹ̀sùn, ó lẹ́fẹ̀ẹ́ ẹni fẹjọ́ Mustapha sun Abacha, ó lókàn tí kò fẹjọ́, ó fẹjọ́ kàṣùkà ní. Ẹ̀kàn ṣeré ni. Ó nítorí Abacha gan nílò. The same thing tẹ́lọ́run ẹ̀ lọ́rùn ẹ̀rọjọ́ Fúlàní fọlọ́pàá. Ọlọ́pàá wo? Ta ló wà ń kú ọlọ́pàá? Ta lọ̀gá wọn? Ta ló máa pàṣẹ? Fúlàní kan ni wọ́n mú láìpẹ́ ìtàn ló jí, ó jí ammunitions kù ní amórì wọn. Àwọn repentant Boko Haram wọn náà nìyẹn. Wọ́n gbà gbogbo wọn náà ti kó sínú iṣẹ́ army tẹ́rí, gbogbo wọn náà ti kó lọ sínú iṣẹ́ army. Kò tẹ̀ sí tán lọ achieve ju pé kí wọ́n jí àwọn ammunitions gbé, arms and ammunitions náà lé lọ. Wọ́n wá mú yẹn, ó ti sìn ní ìmọ̀ rísì tí YouTube fi máa ń mú fídíò yẹn. Àti try láti lò títí tí YouTube mú ni, wọn ò gbà kó káṣú ẹ̀. Tabayọwọ́ yẹn ni àbáṣú ẹ̀. Wọ́n wá mú ọta àbọn, wọ́n sin sí dì báyìí, ó ti sin sí gbogbo òdì. Nígbà tí wọ́n máa kó ọta àbọn yẹn lé, ó fẹ́ kún àpò kan tẹ́nìkan sin sára. Ó ń jí kó lọ, ó ń lọ tà fáwọn ẹgbẹ́. Ìbọn ńkọ́? Ìbọn tán ti jí kó. Nǹkan ní ká wá achieve nìyẹn náà nínú iṣẹ́ ológun wa. So every sectors ló ti wà polluted. Ẹ lọ sí embassy wa, land border, kò sọ̀rọ̀ ń bẹ̀ mọ́. Our land borders are porous. Wọ́n wọlé bó ṣe wù wọ́n ní anywhere, títí mọ́tẹ́kọ̀ọ́ wọ́n wọlé bó ṣe wù wọ́n ní. Ńgbọ̀n tí ẹ ti pàṣẹ pé visa at entry point wọ́n test, ọ̀pọ̀lọpọ̀ wọn kò tí ẹ ń gba visa. Sáwọn Nìjẹ́rì ló ń gba visa kan tó wọ Maiduguri wọlé Ọ̀ṣọ́kótó. Wọn nídìí visa, ń wọlé bó ṣe wù wọ́n ní. Wọ́n ṣe ń wọlé náà kó bọ̀ wọlé. Wọ́n wá fìbọn yẹn wá dára fún wa lẹ̀ Yorùbá. Àwọn free láti gbébọn, ibi náà gbọ́dọ̀ gbébọn. Wọ́n kábọ̀ mọ́ ẹ lọ́wọ́, wọ́n charge ẹni unlawful possession of arms. Kí àwọn ti sún ẹ sí court, kí àwọn tọ̀rọ̀ ti di ọ̀rọ̀ PDP, PP, kí ló ń pè, public prosecution. Kẹ́ tó mọ tó ṣẹlẹ̀, kóòtù ya, wọ́n lè fún life jail. Ṣùgbọ́n Fúlàní broad day, àwọn gbébọn, kò sẹ́ni fẹ́ mú wọn. Ẹ̀tọ́ wo gan tó ń yè mí lẹ́nu ni pé ẹ̀tọ́ wo làwọn Fúlàní ní lórí wa náà? Ṣé àwọn lẹ́tọ̀ọ́ kan ju àwa lọ ni? Ìtó jẹ́ Nigerians inú wọn, are they not Nigerians? Àwọn tí wọ́n dẹ̀ kì í ṣe Nàìjíríà nú wọn, ẹ̀tọ́ wo ni wọ́n ní nínú ìlú wa táwa ò ní? Ẹ disarm every races, bẹ́tẹ̀ fà wọ́n lẹ̀. Ojú ń gbà wá tì fún yín o, ẹ̀yin tẹ́ ẹ jó lórí wa. Ojú ń gbà wá tì fún yín gan-an gan-an gidi. Gbogbo ẹ̀yin senators, ẹ jẹ́ ń já yín sí kan. Ṣé rí àwọn olóṣèlú wa, wọn ò lè bá wa dá sí tó ń ṣẹlẹ̀ yìí. Ó dá mi lójú gbangba. Ìdí rèé o. Ohun tí wọ́n ń rí nídìí tó ń ṣe yẹn, ó kọjá bẹ́ẹ̀. Mo máa ń wo skit boy kan, wọ́n pe boy yẹn ní School Boy. Ó fi kinní kan ṣe skit, òun fi ṣe skit ni, àmọ́ nǹkan tí ọ̀rọ̀ yẹn mean ní tó kọjá làákàyè ni. Ó ní our government will be telling us that education is gold, is better than gold and silver. Ó ní but it's a lie. Ó ní they value gold and silver even than our education and the citizen, which is correct. Àwọn olóṣèlú wa ti rí owó tó ń gbà yẹn bíi ẹ̀tọ́, bíi ogún ìbí, bíi national cake táwọn gbọ́dọ̀ pín. Ibi tówó dẹ̀ ti ń yọ, ẹnìkan kì í fẹ́ kán dínà jẹ o. N tó ń gbà bú àyà o. Tó bá ń parọ́ fún wa náà ń parọ́ o. N tó léṣèlú ń gbà kọjá bẹ́ẹ̀, gbogbo ẹnu mi sọ. Ẹni bá ń parọ́ fún wa ló ń parọ́. Ṣé tiẹ̀ ráwọn tó wà ní federal àtàwọn state governors? Ah, ó kọjá bẹ́ẹ̀. Ṣé Màtàwálé ni àbí kí lorúkọ former Zamfara State governor láìpẹ́ yìí? Òṣì lọ́ra tamako yọ. Láìpẹ́ yìí ni máa yẹn táṣìírí iye táwọn ń gbà as a former governor. Standing order ti wà, ó depend lórí state.
Standing order ti wà pé wọ́n gbọ́dọ̀ máa gba pension. Ẹjọ́ ìjọ wo náà, iṣẹ́ wo náà ṣe tán pension? Maximum wọ́n á rú lóṣù ọdún 8. Lẹ́yìn ọdún 8, wọ́n wá náà gba pension kan, máa gba gratuity, abẹ̀ kan máa gba pension rádà. Ẹ wọ́n á ti gba gratuity kọjá, wọ́n wá gba. Ẹ sọ, hey God, ẹ sọ sí òṣèlú, ẹ sọ díṣẹ́. Ẹ lọ sí foreign country kẹ́ wọ́n ṣe ń play politics ní part time form ni, kì í ṣe permanent, kì í ṣe full time. Èèyàn jẹ, èèyàn wà National Assembly, kí ló ń wá lójoojúmọ́? Ó máa níṣẹ́ tiẹ̀. Tó bá dẹ̀ ní sitting, wọ́n á pass circular, wọ́n á wá jókòó, wọ́n fẹ́ pass òfin ni, wọ́n fẹ́ nǹkan kan fẹ́ wọ́n fẹ́ sùdì ni, wọ́n á deliberate lórí oníkálukú, á dẹ̀ máa lọ ilé ẹ̀kọ́. Ṣe ń ṣe nìyẹn. But àwọn tí wọ́n ń bí sọ di full time for the past 30, 40 years, ẹlòmíì ò níṣẹ́, òṣèlú ló dúró tì, òṣèlú níṣẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ bá bí pé kí ni iṣẹ́ wo lẹ̀ ń ṣe, kò ní òun ọ́fíìsì tó ti ń ṣiṣẹ́ kankan, òṣèlú ni. Ẹlòmíì dẹ̀ ti ń wà nípò sí láti 1999, kò fi kò lẹ̀. Bó ṣe jẹ senator ló jẹ mínísítà ló jẹ kínní láti 1999. Bí ò wọlé primary, ó mọ ohun tó máa ṣe sí òun ṣáá ló máa tún emerge. Àwọn kan wà senate yẹn láti 1999 náà ti wà ń bẹ̀ till 2023, they are still there. Wọ́n tún ti win primary báyìí. Bọ́ọ̀bà win, wọ́n á gbé INEC, wọ́n á gbé àwọn tó ṣe kìíní yẹn lọ court. Kẹ́ tó mọ tó ṣẹlẹ̀, àwọn náà máa jẹ́ flag bearer. Governor Zamfara yẹn wá, former governor Zamfara wá kọ lẹ́tà wípé July lòun ti gba, ṣé July àbí September àbí June lòun ti gba pension gbẹ̀yìn o, òun ò tí ì rí ti bí oṣù mélòó gbà o, just some months. Àwọn kan wá wà tí wọ́n ti retire for the past 10 years, 20 years, tí wọ́n ìrìkọ́bọ̀ gbàdé ni, àti gratuity àti pension wọn ìgbà. Come to Ogun State, wọ́n ní session by session ni wọ́n sọ fún wọn. Governor tó kówó jẹ, tó ti kówó mì, tó ti rówó káàkiri state, ẹ̀tún wálé, ẹ̀tún fún wọn pension, kẹ́ẹ̀dẹ̀ tó sanwó ìṣẹ̀wó wọn náà máa kọ́ san. Who is fooling who in this country? Kò yé èmi. Governor yẹn, former governor yẹn wá lórí láyà kódà letterhead, "Office of the former governor of Zamfara State", former governor, office of former governor of Zamfara State. Ó tún wá kọ gbogbo lẹ́tà yẹn sínú ẹ̀ pé òun ò tí gba pension òun o. Ẹ jọ, àwọn yẹn fẹ́ sí owó jẹ ni àbí wọ́n fẹ́ bọ́? Òṣìṣẹ́ wà ń bẹ̀ o, láwọn tí wọ́n ń ṣiṣẹ́ lójú méjì, àwọn tó ń san tax, tí wọn ò tí ì rí owó oṣù wọn gbà. Èmi ò mẹ́ni tó sọ àwọn òfin burúkú yìí o, kò yé mi o. Sátì lọ dùdùdù wọn náà sádù kó sá di governor. Bó bá ti di governor, tí ì ṣe pé wọ́n impeach ẹ jáde, tó o ṣe tán wọ́ọ́rọ́wọ́ jẹ̀jẹ́ tí kálí àwọ̀ wọ́tíkálì, tó jẹ́ pé sùúrù ló fi kú òun bẹ́ẹ̀, gbàgbé tó fi kú ló máa gba pension. Kì í wá sówó rẹ nìkan o. Àwọn míì wà tán náà máa kọ́lé fún wọn l'Àbújá àtẹní other state tó bá wù wọ́n. Àwọn kan wà náà máa ra mọ́tò, bóyá ọdún mẹ́rin mẹ́rin àbọ̀dún mẹ́jọ mẹ́jọ, mọ́tò tuntun wọ́n gbọ́, wọ́n tún entitled sí, tí kì bá ṣe pé èèyàn kan ya ìkà. Ìlú lórí bó ṣe rí, wọn ò lójútì ní tán bá lójútì. Ṣé bí wọ́n lọ lú òyìnbó kiri? Ṣé bí wọ́n rí bílùú onílùú ṣe rí? Kí ló dé tá a lè transform àwọn tá à ń rí yẹn síbí? Who is to beg the cat? Ta ló ready inú wọn láti ṣe bẹ́ẹ̀? None of them. Bá ń gbé fídíò Zamfara yẹn sí káyé wò.
Eating more than is adequate, especially in the face of scarcity, for the majority could be termed greed or gluttony. Pench up, pension. I recently stumbled on a letter dated the 17th day of October 2019, purportedly written by former governor of Zamfara State, Honorable Abdul Aziz Yari, where he was complaining about non-payment of his retirement upkeep of 10 million naira monthly. That's heavy. He stated that the last time he received the said sum was in July and requested that by the pension law of Zamfara State, his pension and upkeep allowance are not in the categories of privileges that can be truncated without any justifiable reason. Grammar. It's not news that Nigeria spends close to 40 billion Naira on pension for former governors and former deputy governors in Nigeria annually. Majority of these former chief executives are drawing this humongous payout despite the lean resources of their states. Wickedness. These allowances, which are similar in nature across the various states, ranges from vehicle renewal and maintenance, housing allowance and salaries, medical benefits for themselves and their families. According to the recent survey, over 36.3 billion was expended on servicing 47 former governors from 21 states of the Federation in pension payments and provisions of houses for staffs and motor vehicle replacement between 3 and 4 years. According to the said report, payment of pensions to former governor for over a 4-year cycle are highest in Bauchi, Rivers, Akwa Ibom, Kwara, Zamfara, Edo, and Lagos State, with former governors drawing well over 40 billion naira over these 4 years. Even poor states like Kwara that can't pay workers' salaries are not left out. What a country. Shameful. These pensions and allowances are aside the prescribed 300% severance packages for governors by the Revenue Mobilization, Allocation and Fiscal Commission, as provided for in the Certain Political Office Holders and Judicial Officers Remuneration Act. A look at the pension law of Rivers, Kwara, Edo, Zamfara, Lagos, Bauchi, and Akwa Ibom will reveal a lot of similarities. But I will summarize all by peeping into the pension for former governors' laws of Lagos State as a benchmark. Now, let me shock you. Listen to this. 100% annual basic of incumbent salary for life for a former governor. The former governor gets six new cars every 3 years, even if he's opening a car shop. Deputy gets three or five cars every 3 years. The former governor gets a house in Lagos and in Abuja, any place of his choice, while the deputy gets a house in Lagos only. Free medical care for the governor, his deputy, and their families for life. They are also entitled to cooks, steward, gardeners, and domestic staffs, all pensionable. Worst of all, 300% of annual basic salaries every 2 years as furniture allowance for the governor and his deputy. Also, 100% of annual basic salaries as house maintenance allowance. The house you build, you still maintain it for them. Two DSS officials, one female officer, of course, for madam, and eight policemen. No wonder there are none left to guard the rest of us. Deputy governor gets one DSS operatives, two policemen. And then, listen to this also. 25% of annual salaries for personal assistants. They must get personal assistants. 30% of annual basic salaries as car maintenance. So those six cars, you still maintain them for them, in spite of what they had taken while in office. 20% of annual basic salary also as utility allowance, no name. Pensionable drivers, no limit to the numbers. And finally, severance benefits, like 300%. Despite all these, some of these former governors still turn the Senate into a retirement home, while others are ministers, all drawing salaries in spite of these pensions. Unfortunately, the entitlement they enjoy are far more than what political office holders in developed and rich countries enjoy. More of why we will continually remain a developing country. You can't close your eyes to this ugly trend and pretend to fight corruption. It's impossible. We all must realize that we are the ones in opposition in Nigeria and not the political office holders in either APC or PDP. And we can't build a strong and virile country where public institutions work by emptying the state treasury to take care of a few who govern the state for a maximum of 8 years, while those that served the states laying during their youthful years for 35 years are dying by installment for lack of pension. My advocacy today would be, if we remove the houses in Lagos and Abuja, the 300 and 100% of annual basic for furniture allowances and house maintenance allowance, cut down the number of cars to two per 5 years and reduce the number of policemen to just two, we would have saved enough to fund or fix some of these dilapidated roads and abandoned public hospitals.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ọ́n, ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ nípa?
Ayélujára MyShout. Àtẹ MyShout jẹ́ àtẹ ayélujára tó mójútó ètò ààbò, èyí tí a lè lò gẹ́gẹ́ bí olùtọ́pa. Ó jẹ́ àtẹ tó ń jẹ́ kí àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ yín mọ̀ bóyá ẹ wà nínú ààbò tó péye tàbí inú ewu nígbàkúgbà. Ìfọ̀kànbalẹ̀ ló ṣe lo ìgbésí ayé ìrọ̀rùn. Àtẹ ayélujára ètò ààbò tuntun yìí ni yóò mú kí ìbáraẹnisọ̀rọ̀ tó fẹsẹ̀ múlẹ̀ ó wáyé láàrin ẹ̀yin àti àwọn mọ̀lẹ́bí yín. Kí ló dé tí ẹ kò fi ní fún àwọn mọ̀lẹ́bí yín ní ìfọ̀kànbalẹ̀ tó péye tí ẹ bá wà lájò? Àtẹ MyShout ń jẹ́ kí àwọn ẹbí àti ọ̀rẹ́ yín ó mọ̀ wípé ẹ wà nínú ààbò tó péye. Ó rọrùn láti lò. Àṣẹ fún tọmọdé tàgbà, ìyálọ́jà, babalájẹ, àwọn àgbẹ̀, ọlọ́dẹ ìbílẹ̀, fìjìláńtẹ, òṣìṣẹ́ elétò ààbò, àwọn ọ̀mọ̀wé àti gbogbo ìran èèyàn tó kù.
Báwo ni màá ṣe lo àtẹ ọ̀hún lẹ́yìn tí mo bá gbà á sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ mi tán?
Tí o bá wà nínú ewu, ṣí àtẹ ọ̀hún lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ. Tẹ èyíkéyìí nínú àwọn bọ́tìnì mẹ́rin tó fojú hàn dé. Ìkíní, accident, ìjàmbá. Ìkejì, ìjínigbé, kidnapping. Ìkẹta, ìdígunjalè, robbery. Lẹ́yìn tí o bá tẹ èyí tí o fẹ́ tán, àwọn ẹbí àti ọ̀rẹ́ rẹ yóò gba àtẹ̀ránṣẹ́ pàjáwìrì lórí àtẹ tó ń sọ ibi tí ẹni bá wà fún ni.
Tó bá wá jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kì í ṣe ìṣẹ̀lẹ̀ ìjàmbá, ìjínigbé tàbí ìdigunjalè ńkọ́?
Bọ́tìnì ẹlẹ́ẹ̀kẹrin ni à ń pè ní shout, kígbe. Tẹ bọ́tìnì ọ̀hún mọ́lẹ̀ nígbà tí o bá ń pariwo irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ láàrin ìṣẹ́jú àáyá 5. Nígbà tí o bá gbọ́wọ́ kúrò lórí bọ́tìnì ọ̀hún, àtẹ My Shout yóò ti fi ohùn rẹ àti ibi tí o bá wà ránṣẹ́ sáwọn olólùfẹ́ rẹ.
Tí mo bá ní tó 100 ọ̀rẹ́ lórí àtẹ ọ̀hún, ǹjẹ́ yóò fi àtẹ̀ránṣẹ́ ṣọwọ́ sí gbogbo wọn?
Rárá o, tí o bá ti ṣe gbogbo ohun tó tọ́ lórí àtẹ My Shout rẹ, yan àwọn tí o fẹ́ kí o gba àtẹ̀ránṣẹ́ pàjáwìrì rẹ. Ó lè jẹ́ èèyàn kan tàbí 20 èèyàn.
Lóòótọ́, èyí kà màmá o.
Kò tán síbẹ̀ o, pẹ̀lú àtẹ My Shout, àwọn mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ rẹ yóò máa mọ ibikíbi tí o bá wà lójoojúmọ́, àti ọ̀hún yóò máa sọ ibikíbi tí o bá ń wà láàrin ìṣẹ́jú márùn-ún márùn-ún láti fún àwọn mọ̀lẹ́bí rẹ ní ìfọ̀kànbalẹ̀ tó péye.
Ǹjẹ́ gbogbo àwọn ọ̀rẹ́ mi ni yóò mọ ibikíbi tí mo bá wà?
Rárá o, ó lè fi iye àwọn èèyàn tí o bá fẹ́ kí ó mọ̀ síbẹ̀ tàbí ìwọ̀nba àwọn tí o bá fẹ́ kí wọ́n mọ̀ gba àtẹ̀ránṣẹ́ pàjáwìrì rẹ.
Pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ ìjínigbé lọ́tùn lósì yìí, ọkàn mi kì í balẹ̀ nígbàkúgbà táwọn ọmọ mi bá ń lọ sílé ẹ̀kọ́.
Ọkọ tèmi náà máa ń ṣe ìrìn àjò lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n pẹ̀lú àtẹ My Shout, a lè jọ máa rí ibikíbi tí àwọn olólùfẹ́ wa bá wà lóòrèkóòrè. Tí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì bá sì wáyé, a ó gba àtẹ̀ránṣẹ́ ní kíákíá, a ó sì gba àtẹ̀ránṣẹ́ ibi tí wọ́n bá wà ní kíákíá.
Tó bá jẹ́ wípé mi ò lo àtẹ ọ̀hún lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ mi lásìkò yẹn ń kọ́, ǹjẹ́ màá sì gba àtẹ̀ránṣẹ́ ọ̀hún?
Bẹ́ẹ̀ ni, wàá gba àtẹ̀ránṣẹ́ náà, wàá wá lọ sínú àtẹ ọ̀hún láti lọ wo ibi tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá, ìjínigbé, ìdigunjalè tàbí àwọn ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ọ̀hún ti ń wáyé.
Tí ọmọ mi bá wá gbàgbé láti tan àtẹ ọ̀hún lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ rẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ọ̀hún bá ń wáyé, ǹjẹ́ yóò sì lè fi àtẹ̀ránṣẹ́ ọ̀hún ránṣẹ́?
Bẹ́ẹ̀ ni, ó lè lo àtẹ ọ̀hún láti fi àtẹ̀ránṣẹ́ ìtanilólobó ránṣẹ́. Àtẹ ọ̀hún yóò gbé ibi tí ó bá wà kẹ́yìn jáde. Rántí wípé àtẹ ọ̀hún máa ń jẹ́ kí a mọ ibi tí àwọn mọ̀lẹ́bí wa wà níṣẹ́jú márùn-ún márùn-ún.
Ìlú Amẹ́ríkà ni ìyàwó mi wà, àkọ́bí mi Ṣẹ́gun sì wà ní Australia. Ǹjẹ́ àwọn méjèèjì lè wà lára orúkọ tí màá fi sílẹ̀ láti lè bá gba àtẹ̀ránṣẹ́ pàjáwìrì yìí?
Bẹ́ẹ̀ ni, àwọn méjèèjì ni yóò gba àtẹ̀ránṣẹ́ ìtanilólobó ọ̀hún àti ibi tí o bá wà lẹ́sẹ̀ kan náà. Àtẹ My Shout ń ṣiṣẹ́ ní wàràǹṣeṣà láì fi ibi tí èèyàn bá wà ṣe.
Inú mi dùn gan-an ni. O ṣeun fún bí o ti sọ fún mi nípa àtẹ ayélujára yìí.
Kò tán pé ọ̀rẹ́ wa, tó bá jẹ́ wípé o mọ̀ tẹ́lẹ̀, jẹ́ kí n tún sọ fún ọ pé lórí àtẹ My Shout, o tún láǹfààní láti máa fi ọ̀rọ̀ ránṣẹ́ lóòrèkóòrè lójoojúmọ́ sáwọn ẹbí àti ọ̀rẹ́ rẹ̀. Tí o bá ti gbà á sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ tán, o ò nílò láti dúró de ìṣẹ̀lẹ̀ pàjáwìrì kí o tó lò ó.
Báwo àti pé níbo ni màá ti gbà á sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ mi?
Wàá download àtẹ My Shout lórí Play Store fún Android phones tàbí App Store lórí iPhones fún $4.99, léyìí tó tó ₦2,107 péré.
Ǹjẹ́ mo lè gba àtẹ My Shout lórí iPad mi náà?
Bẹ́ẹ̀ni, o lè gba àtẹ My Shout lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ iPad, Samsung Galaxy àti àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mìíràn. Lẹ́yìn náà, ó fi orúkọ rẹ sílẹ̀ pẹ̀lú fóònù nọ́mbà rẹ àti username rẹ.
Kí ni mo nílò láti fi orúkọ ọ̀rẹ́ mi sílẹ̀ lórí àtẹ My Shout mi?
Wàá nílò username àti security pin ọ̀rẹ́ rẹ. Eléyìí ni ìpele ìdáàbòbò àkọ́kọ́ láti fi mú ìdíwọ́ wà fún ẹlòmíràn láti fi orúkọ rẹ sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wọn lórí àtẹ ọ̀hún láì gbàṣẹ.
Lọ́wọ́ rẹ̀.
Ǹjẹ́ ẹlòmíràn lè fi orúkọ mi sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ wọn níwọ̀n ìgbà tí wọ́n bá ti ní username àti security pin mi lọ́wọ́?
Rárá o, ìbéèrè ìbánidọ́rẹ̀ẹ́ nìkan ni ẹlòmíràn lè fi ránṣẹ́ sí ọ. Nígbà tí wọ́n bá mọ username àti security pin rẹ̀, wàá nílò láti gba ìbéèrè wọn lórí àtẹ tìrẹ náà. Eléyìí ní ìpele ìdáàbòbò kejì láti mú ìdálọ́wọ́kọ́ wà fún ẹlòmíràn láti lo àtẹ My Shout rẹ lẹ́yìn rẹ̀.
Níbo ni màá ti wá rí security pin mi?
Àti ọ̀hún ni yóò pèsè security pin àrà ọ̀tọ̀ fún ọ nígbà tí o bá ti ṣe ohun tó tọ́ tó yẹ láti forúkọ sílẹ̀ lórí àtẹ náà. Yẹ abala account settings wò fún security pin rẹ. Rántí wípé kò sí ohunkóhun tó dàbí ìfọ̀kànbalẹ̀. Ìfọ̀kànbalẹ̀ tó péye ni a fi ń gbé ayé ìgbádùn. My Shout ní àtẹ tí ó ń jẹ́ kí àwọn ẹbí àti ọ̀rẹ́ ó mọ̀ bóyá o wà nínú ààbò tó péye tàbí nínú ewu nígbàkúgbà. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí orí àtẹ ayélujára www.myshout.net. Yẹ quick start page wò lórí www.myshout.net fún ìgbésẹ̀ nípele nípele lórí àti gba àtẹ My Shout sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ àti ọ̀nà láti lò ó. Àtẹ My Shout jẹ́ kí ẹbí àti ọ̀rẹ́ mọ̀ pé o wà nínú ààbò tó péye. Download àtẹ My Shout tirẹ̀ lónìí.
Ẹ káàbọ̀ padà. My Shout, ó jẹ́ app kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe fún ààbò irú ń tà ń sọ lọ́wọ́ yìí. Àbí Ọlọ́run ò ní já kó sọ́wọ́ Fúlàní. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé torí pé wọn ò mọbi tán wà òní Fúlàní ṣe halẹ̀, ẹgbẹ́ bílíọ̀nù wá, ẹgbẹ́ tírílíọ̀nù wá. Téèyàn bá ní My Shout lọ́wọ́, wọ́n bá ti dé, Ọlọ́run ò ní jẹ́ ká bọ́ sọ́wọ́ wọn. Ẹnu kéèyàn kàn tẹ́ ni bẹ́ẹ̀ bá ti tẹ́. Àwọn kan wà tó jẹ́ pé gbà tẹ́ bá wókun app yìí, wọ́n á ti àwọn náà wọ́n á ti wà pẹ̀lú yín náà, family yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jọ ní tó bá ṣẹlẹ̀ sẹ́nìkan ní kinní yẹn máa lọ gbé fún bí notification ni lá lọ gbé fún pé lágbájá nǹkan báyìí ti ṣẹlẹ̀ sí, ó dẹ̀ wà níbi báyìí. Google location yẹn á mú wá, Google Map á gbé wá ibi tí ẹni yẹn wà gangan, ibi tó gbé sí, kódà ẹ lè máa wo ohun tó ń ṣẹlẹ̀ sí lórí fóònù yìí níbi tí My Shout app yẹn dáadé. Èèyàn wá ń travel, tó máa fi débi tó lọ lẹ́ẹ̀fì máa monitor onítọ̀hún láti inú My Shout. Àwọn tẹ́ ẹ jọ ní lọ́wọ́, ìyàwó ló ní, ọkọ travel, á máa wò ó, ìyàwó á máa wò pé níbo lọkọ mi dé, báwo ló ṣe rìn. Ìyẹn ẹni tẹ́ ẹ bá fẹ́ kó mọ ibi tẹ́ ẹ wà, ó ní bẹ́ẹ̀ ṣe máa, kí ló máa ń pè, ó ní bẹ́ẹ̀ ṣe máa activate yẹn. Oríṣiríṣi ni My Shout ló kó sínú. Ọmọ yẹn lọ school, ẹ fẹ́ monitor ọmọ yín tó wà lóstẹ̀l, ẹ fẹ́ wo kí ló ṣẹlẹ̀ sí i, My Shout tóun bá ti nínú fóònù tẹ́yìn náà ní, ẹ lè jọ bíi video call, ẹ máa wo ohun tó ń ṣẹlẹ̀ sí i. Níbi tí app yẹn dáa dé, àwa náà ti gbà á lò ó, but tó dáa jù ó ní kẹ́ ẹ pé phone number tí wọ́n fi sínú program yìí, tí wọ́n fi sínú advert. Ẹ pè wọ́n, wọ́n ṣàlàyé ẹ̀ fún yín full. Gbogbo bẹ́ẹ̀, gbogbo èèyàn ló yẹ kó ní My Shout yẹn. Àwa náà ti ní, àwa ti practice, a dẹ̀ ti lò ó. Pẹ̀lú nǹkan tí mo fẹ́ kí tèmi ṣe ní kán wá advertise ẹ̀, àbá wọn advertise ẹ̀, kán má worry, torí pé gbogbo òlú lọ́wọ́ yìí, everybody ló need ẹ̀ for security reason. Ẹ̀yin tẹ́ wà lóyìnbó, ẹ̀yin náà lè gbà kẹ́ ẹ máa fi monitor àwọn èèyàn yín Nàìjíríà. Ó dà bẹ́ẹ̀, Ọlọ́run má ṣàṣe rọrùn lágbára Ọlọ́run ò ní jí wa gbé. Now, fídíò tẹ́ wò tán yẹn, ṣe gbọ́n tọmọ ẹ gbọ́ analysis tọmọkùnrin yẹn ṣe. Ẹ wá ní kán fòṣèlú sílẹ̀, kan support Yorùbá Nation láyé. Ẹni tó entitled sí mọ́tò, tó entitled sí ṣe kí ló pè, domestic workers, tó entitled oríṣiríṣi entitlement, lẹ́yìn tó bá kówó wa jẹ tọ́tọ́ kú òun bẹ́ẹ̀, wọ́n tún wá ṣòfin yẹn páwọn tó entitled sí gbogbo tọ́ka yẹn. Òṣìṣẹ́ tó wá ṣiṣẹ́ 35 years, wọn ò ní fún yẹn ní gratuity ẹ̀ lásìkò débi pé ó fẹ́ máa wá gba pension. Níjọ́ tí ẹlòmíì ti retire, kò tó rí kọ́bọ̀ gbà mọ́, kọ́bọ̀ wọlé fún mọ́, ó dẹ̀ níyàwó lọ́mọ ẹ̀yìn náà lẹ́ni kó lọ retire. Wọ́n wá sọ pé wọ́n ń pín set by set ni. This is the only country tí mo rí rí. Ẹnìkan pè mí ní US, ó ṣàlàyé, ah, ó ní gbogbo tóun kó tóun lòun gbà láyé òun for 35 years àti gratuity àti everything, ó lóṣù 6 péré lòun fi rí gbà tó ń bẹ̀rẹ̀ ṣe US. Then tó bá retire, àwọn ò ń jà fún gratuity, wọn ò ń jà fún pension. Wọ́n ti mẹ̀tọ́ wọn, ibi tí wọ́n ti pàtàkì fundamental human rights.
Èèyàn tó sin ìlú meritoriously for 35 years, tó dẹ̀ kú, kó fẹ̀yìntì, kó máa jẹun ọmọ, àbí? You eat from your labour. Èèyàn tó ti ṣẹ́ yẹn, tí ò jalè, tí ò fàdíyà, tí ò ní wàhálà, tẹ́ fún query, tó retire, tẹ́ congratulate ẹ fún retirement letter, ó wá kú benefit ẹ̀ fún. Ṣùgbọ́n àwọn tí wọ́n kówó wa jẹ fọ́dún 8, àwọn náà ẹ̀ta túnṣe gbogbo tó kà fún wa tá à ń bọ̀ yìí o. Who is fooling who? Ẹnìkan ní àṣìlú wá, olórí la ṣìyàn, olórí tó jẹ́ pé ara wọn nìkan ni wọ́n mọ̀, wọn ò mọ̀ tí ọmọ aráàlú. Àwọn ìlú míì tá a pè ní advanced country lẹ́nìí, aráàlú làwọn pàtàkì, welfare aráàlú ló jẹ wọ́n lógún. Tí wá ń bí àwọn afi campaign ni pé welfare yín ló jẹ wọ́n lógún o. Top to bottom làwọn bá kiri ń bí ẹ̀rọ Nàìjíríà, top to bottom, ìyẹn làwọn bá kiri. Ìjọ ìdìbò, wọn á gbé wa mọ́ra, wọ́n kú tí mo pa gọ̀. Kí ni àlùbọ́sà ńlá kan wọ́n máa mọ̀ mọ́ lọ nọ́ọ̀tì, lọ kó àwọn àlùbọ́sà ẹ̀ wá ní á ti wo àwọn èèyàn lójú. Ṣáwọ̀ sẹ́ni jọ́ni tó ti mọ̀ mọ́ fi pípa wá wá lọ ṣẹ́ 1,000 tuntun tó jẹ́ lọ́ bá kó jáde, orí tí inú àtọ́nálẹ̀ ẹ̀rọ èèyàn onímọ̀gbò máa dìbò òun owó báyìí tó ti gbé ṣìrò lé pé gbàgbà márùn eléyìí, that's 5,000. Tí n bá ra, tí mo ya sọ́jà, tí n bá ra panla, tí mo ra kìíní pé ya ti gbé onímọ̀gbò máa tẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ ń tà ṣe yẹn, à ń sọ fún wọn pé omi mi fódìdí ọdún 4, omi tó yẹ kí n mu lómi ẹ̀rọ, mo tẹ̀ fún yín o, ₦5,000. Mọ́tò títì tó yẹ ká rìn gerege fódìdí ọdún 4, mo tẹ̀ fún yín o ní 5,000, mo ti tà fún yín, ẹ má wulẹ̀ rà á. Gbogbo social amenities tó yẹ kó provide fún wa láàrin ọdún 4, a ti tẹ̀ fún wọn ní 5,000. Àwa fúnra wa gan, security wa, a value ẹ̀ sí 5,000. Ẹ̀yin tó fún lówó tẹ́ ẹ gbà tẹ́ ẹ torí ẹ̀ dìbò fún wọn, ń tẹ́ ẹ̀ sọ fún wọn nìyẹn. And that is why they make us to suffer for those 4 years táàrí nǹkan kan ṣe sí, torí pé Yorùbá lẹ́nu tó bá jẹ ojú àtì. Àwọn náà ti dami síwájú. Tó bá ń tẹ̀lẹ̀ tútù, ẹ̀ lè blame wọn. Tó bá ń tẹ̀lẹ̀ tútù, you can't blame them. Yes, wọ́n ti fún yín lálùbọ́sà, ẹ ti jẹ rice, ẹ ti gba 5,000 sápò. Yorùbá dẹ̀ ní ẹnìkan ikú kì í jẹun ẹni kó tún pa ní. Ẹ ti jẹun wọn náà. Ló ṣe yẹ ká fúnra wa ní brain, ló ṣe yẹ ká ṣí ọpọlọ wálẹ̀ o. Kọ́ má tún fi Sátidé gba Sunday lọ́wọ́ wa, kọ́ má fi búrẹ́dì kó wa látọ̀ ọbẹ̀ jẹ. Èmi sọ lè mo dúró o, mo sọ lè mo dúró o, mo sọ tẹnu ó tọ́ lẹ́nu lẹ́nu ó kù sí kùn. Ẹ jẹ́ yára wa brain. Ẹ̀yin ọba wa, fàsìkò yìí pè yín o, àwa lẹ́jọba lé lórí. Àwa ni ká jẹ́ number one ní scale of preference yín, àwa ni kó jẹ́ priority yín, àwa ni kẹ́ security wa ni kó jẹ́ yín lógún. And that is why tí wọ́n fi enthrone yín sórí àpèrè yẹn. Ah, Ọlọ́run á ṣe dáadáa fún wa o, láyọ̀ o.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ. A ò bẹ́nikẹ́ni lọ, kádà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.